Àní bá mi àti ẹ̀ máa sọ̀rọ̀ kan, ó lọ́mọ mi, ó ní mo fẹ́ kí n máa rí ọ lábẹ́òkúta. Yes.
Lábẹ́òkúta?
Bẹ́ẹ̀ni, ó ní mo fẹ́ kí n máa rí ọ, kí wọ́n máa sọ pé nígbà báyìí, lọ́jọ́ báyìí tí mo dọ́dọ̀ wòlíì Prophet Obigade, ìgbà tí mo dọ́dọ̀ ẹ̀ láyé mi gba ọ̀tun ni mo rí ìtúsílẹ̀.
Bí ti báwo?
Mo ní bàbá mi, ọ̀dọ̀wọ́ yín o, ọ̀dọ̀wọ́ Ọlọ́run, ọ̀dọ̀wọ́ yín.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó ní fọkàn rẹ balẹ̀, ó ní fọkàn rẹ balẹ̀. Mọ́tẹ́ fọkàn balẹ̀ ń tòótọ́. Mo ń rí sí àmì àti ìyanu bàbá, mo ń sọ fún yín. Mo ń rí sí ewé, mo ń rí sí egbò.
Ẹ ti ń rí.
Bẹ́ẹ̀ ni.
Lúbúlúbú ta ní ọ̀rọ̀ ọjà bó bá dalẹ̀? Gbowó bá ara yóò ló kàn bọ̀ tó bá lọ. Kí ló wà dé? Kí ló wà dé? Jẹ́ ló bú mọ́.
Àṣà wa àtẹ̀sìn wa ó ní ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá. Wọ́kìlùmọ̀ Yorùbá TV ló ń kí gbogbo yín o, ẹ máa bá wa wò ó.
Ṣé wòlíì tí ó bá lóògùn, bó ló ṣe fẹ́ yanjú ìṣòro àwọn ọmọ ìjọ? Wòlíì tí ó bá mọ̀ nípa ètùtù, tí ò lóògùn, tí ò létò, bó ló ṣe fẹ́ yanjú ogun tí àwọn ọmọ ìjọ ń kojú?
tí ò létò,
Bàbá, ẹ ṣàlàyé fún wa.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ nú ayé lẹ́nìí, ó kún ogun tí àwọn ènìyàn ń fèsì, torí àwọn wòlíì kan bẹ, àwọn atanijẹ́ wòlíì. Wọn á ní má lọ́sẹ̀, má lo kẹ̀kẹ́, borí bá ń fọ́ ẹ gan, kàn mọ́ pé Jésù. Lóòótọ́, Jésù ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ẹ má sì mí gbọ́ o, ó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ṣùgbọ́n Jésù á máa wò wá ràn fún àwọn nǹkan kan. Kí ló ń tó máa wò wá ràn fún? Á wò wípé ẹ̀rọ ẹlòmíì ti gbàdúrà, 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 ó ti lórí òkè, ó ti káàkiri, ohun tọ́rọ̀ rẹ̀ nídìí ní ọṣẹ.
Ibi tí mo fẹ́ yẹ kẹ́ ẹ lọ gan nu.
Ọ̀rọ̀ rẹ̀ nídìí ọṣẹ, pé ó yá, gba ọṣẹ yìí, lọ wẹ̀ lódò. Bọ́ bá dẹ̀ ti ń wẹ̀ lọ́gán, tó bá ti ń wẹ̀ báyìí, ogun yẹn fi í lẹ̀, kò tún rí ogun yẹn mọ́. Ṣùgbọ́n nítorí wípé àwọn ẹ̀tàn, àwọn olè, wọ́n gbé prógrámù kalẹ̀ láti fi rí owó, kìí ṣe láti fi tú àwọn ènìyàn sílẹ̀ nínú ìgbèkùn táwà yẹn. Ọ̀dà wòlíì tó ríran, ó ríran, ó sọ ìran fún àwọn èèyàn, ó sọ solution ayé rẹ̀. Ọ̀rọ̀ bàbá tèmi yí ọ̀dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣe fẹ́ gbọ́? Bàbá ẹgbẹ́ Jésù ga, ó ríran confam, yóò sọ̀ràn fún ọ, yóò tún wá àtúnṣe sí ìran tó sọ fún ọ yẹn. Kò ní jẹ́ kó o lọ láì sí àtúnṣe. Kò ní fi ọ́ lẹ̀. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, lóríṣiríṣi lóríṣiríṣi bẹ́ẹ̀. Tọ̀pọ̀lọpọ̀ wọ́n ń tà ń sìn, wọ́n á ní lágbájá. Mo tiẹ̀ lẹ́nìkan, bàbá, ibi tí wọ́n bá tiẹ̀ jẹ́ dé, ibẹ̀ lèmi ti pàdé rẹ̀. Ó wá ó farabalẹ̀, ó kálà yìí, ó ṣe, ó ní wípé àwọn wòólì ti sóò gbáhùn jìnnà, wọ́n á ní kó ń ra gbá, kó ń rà wo. Ó ní wòlíì kan tiẹ̀ ra mọ́tò, ó ló sọ pé òun ni Ọlọ́run rán kó ń change gbogbo táyà mọ́tò. Ó dẹ̀ ra táyà mọ́tò, ó tún ra extra táyà. Ṣé wàá fẹ́ gbọ́? Ogun tó ń jà yẹn kò sí ìyípadà o. Ó lọ wá gbé òun lórí òkè káàkiri, àwọn gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Onítàbá tó dé báyìí, zero upon zero ni. Mo wá sọ fún mo ní ẹ wọ́n rí ìran ni, wọn ò rí solution.
Ní Wọ́kìlùmọ̀ Yorùbá TV, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń gbọ́rọ̀ nípa ìṣẹ̀ṣe. A ní kí ẹnikẹ́ni má sí ẹ̀sìn tó gbé dání o. Mo kí wa níbikíbi tá a bá wà. A ní kí ẹni tó ń ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì tàbí ẹni tó ń ṣẹ̀sìn Mùsùlùmí kó má sí ẹ̀sìn rẹ̀ o. Ṣùgbọ́n nǹkan tá à ń ṣàlàyé nínú lórí ètò Wọ̀kìlùmọ̀ wa, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ wa dáadáa. Ó ní wípé ẹ má jẹ́ ká gbàgbé ìpìlẹ̀ wa, ẹ má jẹ́ ká gbàgbé ibi tá a ti wá, ẹ má jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ Áfíríkà. Nǹkan tá à ń lọ́gùn nìyẹn. A sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò dá lórí ètò wa o, lórí ètò Wọ̀kìlùmọ̀. Mi ò dẹ̀ sọ pé ẹ̀sìn Mùsùlùmí ò dá o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé ibi tá a ti wá, pàápàá jùlọ ká má gbàgbé ilé wa. Gbogbo àwọn ọmọ Áfíríkà, ẹ̀yin tó bá jẹ́ wípé lóòótọ́ ẹ ní òrìṣà kan tẹ́ ń ṣe nílé yín, bóyá egúngún, bóyá Ọya, bóyá ọlọ́sàn ìníyín, bóyá nǹkan kí nǹkan tó bá wù kẹ́ gbé dání, nǹkan táwa ń ṣàlàyé ni wípé ẹ má jẹ́ ká gbàgbé Ilé wa n tí mò ń sọ nìyẹn o. Mi ò sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò dáa, mi ò sọ pé ẹ̀sìn Mùsùlùmí ò dáa. Mo kí wa níbikíbi tá a bá wà. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọn o. Ìkànnì Wọ̀kìlúmọ̀ Yorùbá TV ló ń kí gbogbo wa. Akọ́láwọlé Aláwọdé lórúkọ mi o. Àmọ̀mọ̀ ṣe láṣẹ Èdùmàrè. Mo kí wa o. Gbogbo nǹkan tí ẹ̀dá bá ń là kọjá, àkọ́kọ́ tó jà jù nú ẹ̀ ni wípé gbìyànjú láti máa ṣe oògùn. Kó wá lọ ṣe oògùn lọ́dọ̀ àwọn tó mọ̀ nípa oògùn ni o. Ọ̀tọ̀ ni kéèyàn máa ṣe oògùn kó kó ìdọ̀tí sínú ilé, kó mọ rí rẹ gẹ́gẹ́ bí babaláwo tó dẹ̀ yẹ pé fake ni àwọn nǹkan tó ní sínú ilé. Ọ̀tọ̀ ni kó máa lọ church tó jẹ́ church ẹni tó mọ̀ nípa ètò dáadáa, because tá a bá mọ̀ nípa ètò, ẹ lọ wò ó, tí wòlíì bá mọ̀ nípa ètò, gba kànkàn ìbílẹ̀ fi wẹ̀, gba ọṣẹ lò ó kó o fi wẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lèmi kà sí wòlíì. Ṣùgbọ́n ẹni tó jẹ́ wípé wọ́n á kàn gbé, wọ́n á kó sọ jíjọ torí wípé èrò ọkàn pọ̀ lọ, wọ́n lọ́ mọ fi mọ́tò kó yàn káàkiri wá sí sọjí torí wípé wọ́n fẹ́ jẹun, àwọn yẹn ìdààmú ayé lásán ni. Torí ìdí èyí mo ṣe ń fàsìkò yìí kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tá a bá wà nílẹ̀ àti ní diaspora. Ọlá ló bí lẹ̀lẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí Olókun Sànni Ajé, Olókun Sànni Ajé ló bí ẹja gbọrọgbọrọ tí ń bẹnu omi. Wòlíì kan bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Tí a bá tẹ̀ ń sọ̀rọ̀ nípa wòlíì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ jẹ́ kí n pe ẹni yìí ní ọmọ bàbá Dàlútẹ̀. Ẹ jẹ́ kí n pè wọ́n ní ọmọ bàbá Dàlútẹ̀, ọmọ Agbéjésù ga.
Bẹ́ẹ̀ni.
Agbéjésù dẹni ọ̀wọ́ lónìí o, Agbéjésù dẹni ọ̀wọ́ lónìí o. Bàbá, ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá.
Tó.
Torí mo mọ̀ pé ọmọ bàbá Agbéjésù ga ni.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Hallelujah. Mo kí gbogbo ilé káàkiri jádò orílẹ̀-èdè gbogbo àgbáyé. Mo sọ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ojú tó fi rí mi lénìí, ojú náà ò ní fọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run níbikíbi tó o bá wà lórúkọ Jésù, ó máa bá ọ. Àánú Ọlọ́run máa bá ọ. Lórúkọ Jésù, gbogbo àhámọ́ táyé wá fi ọ sí, torí Bíbélì náà sọ wípé àhámọ́ wà, ó ní àhámọ́ wà. Gbogbo àhámọ́ táyé wá fi ọ sí àbí tó o bára rẹ nígbà tó o dàgbà tán, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àánú gbé ọ jáde. Ẹ ra àánú gbà. God bless
Ẹ sọ̀rọ̀ kan tó yà mí lẹ́nu. Ṣé wòlíì tí ó bá lóògùn, bó ló ṣe fẹ́ yanjú ìṣòro àwọn ọmọ ìjọ? Wòlíì tí ó bá mọ̀ nípa ètùtù, tí ò lóògùn, tí ò létò, bó ló ṣe fẹ́ yanjú ogun tí àwọn ọmọ ìjọ ń kojú?
tí ò létò,
Bàbá, ẹ ṣàlàyé fún wa.
Ẹ bàbá, ọ̀pọ̀lọpọ̀ nú ayé lẹ́nìí ó kún ogun tí àwọn ènìyàn ń fèsì, torí àwọn wòlíì kan bẹ, àwọn atanijẹ wòlíì. Wọn á ní má lọ́sẹ̀, má lo kẹ̀kẹ́, borí bá ń fọ́ ẹ gan kàn mọ́ pé Jésù. Lóòótọ́ Jésù ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ẹ má sì mí gbọ́ o, ó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ṣùgbọ́n Jésù a máa wò wá ràn fún àwọn nǹkan kan.
Kí ló ń tó máa ń wò wá ràn fún? Á wò wípé ẹ̀rọ ẹlòmíì ti gbàdúrà gbàdúrà gbàdúrà, ó ti lórí òkè, ó ti káàkiri, ohun tọ́rọ̀ rẹ̀ nídìí ní ọṣẹ.
Ibi tí mo fẹ́ yẹ kẹ́ ẹ lọ gan nu.
Ọ̀rọ̀ rẹ̀ nídìí ọṣẹ, pé ó yá gba ọṣẹ yìí lọ wẹ̀ lódò. Bọ́ bá dẹ̀ ti ń wẹ̀ lọ́gán, tó bá ti ń wẹ̀ báyìí, ogun yẹn fi í lẹ̀, kò tún rí ogun yẹn mọ́. Ṣùgbọ́n nítorí wípé àwọn ẹ̀tàn, àwọn olè, wọ́n gbé prógrámù kalẹ̀ láti fi rí owó, kìí ṣe láti fi tú àwọn ènìyàn sílẹ̀ nínú ìgbèkùn táwà yẹn. Ọ̀dà wòlíì tó ríran, ó ríran, ó sọ ìran fún àwọn èèyàn, ó sọ solution ayé rẹ̀. Ọ̀rọ̀ bàbá tèmi yí ọ̀dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣe fẹ́ gbọ́? Bàbá ẹ gbé Jésù ga, ó ríran confam, yóò sọ̀ràn fún ọ, yóò tún wá àtúnṣe sí ìran tó sọ fún ọ yẹn. Kò ní jẹ́ kó o lọ láìsí àtúnṣe, kò ní fi ọ́ lẹ̀. Bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi lóríṣiríṣi bẹ́ẹ̀ tọ̀pọ̀lọpọ̀ wọ́n ń tà ń sìn, wọ́n á ní lágbájá mo tiẹ̀ lẹ́nìkan bàbá, ibi tí wọ́n bá tiẹ̀ jẹ́ dé, ibẹ̀ lèmi ti pàdé rẹ̀. Ọwọ́ ó farabalẹ̀, ó kálà yìí ó ṣe, ó ní wípé àwọn wòólì ti sóò gbáhùn jìnnà, wọ́n á ní kó ń ra gbá, kó ń rà wo. Ó ní wòlíì kan tiẹ̀ ra mọ́tò, ó ló sọ pé òun ni Ọlọ́run rán kó ń change gbogbo táyà mọ́tò.
Ó dẹ̀ ra táyà mọ́tò, ó tún ra extra táyà. Ṣé wàá fẹ́ gbọ́? Ogun tó ń jà yẹn kò sí ìyípadà o. Ó lọ wá gbé òun lórí òkè káàkiri, àwọn gbàdúrà gbàdúrà gbàdúrà. Onítàbá tó dé báyìí, zero upon zero ni. Mo wá sọ fún mo ní ẹ wọ́n rí ìran ni, wọn ò rí solution sáyé ẹ̀. À fún wọn solution, ó lè jẹ́ pé kẹ̀ǹkẹ̀ lásán náà fún ẹ tí wọ́n fọṣẹ ra tí wọ́n pọ̀ ya lọ bí báyìí kọ́ lọ wẹ̀ kọ́ dẹ̀ bógun yẹn lẹ̀ wá dẹ̀ bọ́ọ̀lẹ̀. Bàbá, ewé ń jẹ́, egbò náà ń jẹ́, bẹ́ẹ̀ ni ó ń jẹ́. Àwọn bàbá wa jọ̀hún, àwọn ti lò ó lọ́nà tọ́tọ́, wọ́n ti lò ó sà lọ́nà tọ́tọ́, ó dẹ̀ tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá dárúkọ ẹnìkan bíbá ìlànà, ó yà mí lẹ́nu, ẹ má jẹ́ ń dárúkọ ẹ̀, oní tíátà ni, àti mọ̀ tipẹ́tipẹ́. Bàbá lógun ń bá a fínra, wọ́n nígbà tó dọ́dọ̀ àwọn ń bí, wọ́n ní tàn bá sọ fún pé lágbájá máa sáré, wọ́n ní yóò máa sáré, wọ́n nítorí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó rí. Mo ní bàbá mo lẹ́ni yẹn náà, wọ́n ní bẹ́ẹ̀ ni, káfọwọ́kọ bo ní ẹ̀ wọ́n ń tì láṣìírí, wọ́n ní kò lè ṣe kọ́mọ pé àwọn kàmọ́ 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 ọmọ wa rẹ́ni yẹn ni tán sọ yẹn. Ọjọ́ tí mo rí lórí kinní ṣe mọ̀ kán máa ṣeré, kán máa eré orí ìtàgé yẹn, mo rí àwọn ọ̀rọ̀ tó ń bọ́lẹ̀ lẹ́nu ẹ̀. Mo ní ah, Ọlọ́run o, ṣé pé yẹn ènìyàn níbi tẹ́ ń forí pamọ́ sí, tẹ́ ẹ sì mọ̀ páwọn kan wà núdè, tẹ́ ẹ lè mú wọn lọ síbi tẹ́yìn náà ń forí pamọ́ sí ẹ kẹ́kẹ́kẹ́kẹ́ jẹ́gun ayé, ogun ayé wọn yẹ kó ṣẹ́ kó wọlé bógun ayé tí yín náà ṣe ṣẹ́. Ní bàbá tó ó yọ Ọlọ́run o, àní bá mi àti ẹ̀ máa sọ̀rọ̀ kan, ó lọ́mọ mi, ó ní mo fẹ́ kí n máa rí ọ lábẹ́òkúta. Yes.
Lábẹ́òkúta?
Bẹ́ẹ̀ni, ó ní mo fẹ́ kí n máa rí ọ, kí wọ́n máa sọ pé nígbà báyìí lọ́jọ́ báyìí tí mo dọ́dọ̀ wòlíì Prophet Obigade, ìgbà tí mo dọ́dọ̀ ẹ̀ láyé mi gba ọ̀tun ni mo rí ìtúsílẹ̀. Mo ní bàbá mi, ọ̀dọ̀wọ́ yín o, ọ̀dọ̀wọ́ Ọlọ́run, ọ̀dọ̀wọ́ yín.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó ní fọkàn rẹ balẹ̀, ó ní fọkàn rẹ balẹ̀. Wọ́n dẹ̀ fọkàn balẹ̀ ń tòótọ́. Mo ń rí sí àmì àti ìyanu bàbá, mo ń sọ fún yín, mo ń rí sí ewé, mo ń rí sí egbò.
Ẹ ti ń rí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn ìtúsílẹ̀ pàjáwìrì.
Tùsílẹ̀ pàjáwìrì.
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́dọ̀ Dàlútẹ̀.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, àwọn ọṣẹ tí ò ní wípé o fi ń wẹ̀, o tún rí fake ń díẹ̀. No, ọ wà lọ́rùn bàbá ilé yìí. Lórúkọ Jésù, ẹ ra àánú gbà, ẹ ra àánú gbà o. Ìwọ táyé dè mọ́lẹ̀ látọjọ́ tó ti pẹ́, ìwọ tó ti wò wípé kò sọ́nà àbáyọ mọ́, ẹlòmíì tiẹ̀ ti para rẹ̀ lórí ogun tó dé bá lójijì, ẹlòmíì tí ó ti sọ̀rọ̀ tínú. Má jẹ́ wọ́n tàn ẹ́ jẹ mọ́, má jẹ́ wọ́n sọ fún ẹ wípé kó máa sáré káàkiri àbí wọ́n máa gbé ọ lórí òkè, máa gbé ọ lọ́gbá, máa gbé ọ láwo mọ́. Irọ́. Wòlíì tó bá ti rí pé kò rí solution sọ́rọ̀ ayé rẹ̀, tètè fi ọ̀dọ̀ rẹ̀ lẹ̀, wẹ́ni tó ní solution lọ. Wòlíì tó ní kó ọmọ fọṣẹ wẹ̀, sọ ọmọ tó ń fi ń wẹ̀ nù ilé. Ebi wòlíì ní ń fi ìkarahun ògbìn wẹ̀, tó sì ń sọ fún wọn wípé Jésù ni o, Jésù ni o, Jésù ni o. A sọ pé Jésù kọ́, ṣùgbọ́n àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kan náà wà tí Jésù ṣe lọ́nà àrà nígbà ayé rẹ̀. Ó ṣe é níbẹ̀ yẹn ní tí wọ́n ń lò gbà yẹn nílùú wọn. Kí làwa ń lò nílùú tiwa ń bí? Ewé àtegbò ní, ewé àtegbò ní bàbá.
Bíbélì ní kò lè ṣe é.
Ó bàbá o, ẹ má jẹ́ àtàrà wa jẹ o, ẹ má jẹ́ àtàrà wa jẹ o, torí Bíbélì tẹ́rí yẹn ó complete, ó sì sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nù.
Bíi ti bò?
Bẹ́ẹ̀ ni sà, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan sọnù nínú ẹ̀. Àwọn ọ̀rọ̀ tó sọnù yẹn làwọn ọ̀rọ̀ bá ṣe máa lè lu ewé lu egbò.
Tó jẹ́ nǹkan ètò délé, tó jẹ́ nǹkan ètò.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan yẹn sọnù.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí pásítọ̀ CAC ní?
Bẹ́ẹ̀ bàbá o.
Prophet CAC.
Bàbá o.
Kí lẹ wá dédìí iṣẹ́ pé ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ Dàlútẹ̀?
Ẹ ṣé, God bless
Prophet CAC. Ẹjọ́ tí mo rí kíní fọ́tò Babalọ́lá lẹ́yìn yìí.
Bẹ́ẹ̀, yes sir, God bless you sir. Bàbá, tí wọ́n bá ní alárìnká.
Wọ́n làgbà professor.
Oh, èmi má ti rìn o.
Sórí òkè CAC kan bẹ tí n ti bá gùn. Mo wá lọ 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 lọ, mo wá súnmọ́ àwọn tán ti jágbà wòlíì ẹgbà mí. Bákan lẹ́yìn ẹ̀yìn kan ṣàṣe ń ṣe tẹ́ má dára rẹ láàmú.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín.
Ètò lágbélé ọ lọ́wọ́. Ìwọ tó sì rìnrìn àjò ètò, ọ lọ ọmọ ewé mọ egbò, ọ lọ ọmọ tí wọ́n fi ewé ṣe, tí wọ́n fi gbò ṣe, iṣẹ́ ìtúsílẹ̀ ó gbé lọ́wọ́ ní gbọ̀nrangbọ̀n ní tó máa lu ọṣẹ fún ni o. Kì í ṣe táwọn èèyàn ó dé tó ní orúkọ Jésù ẹ tó máa ẹ tó o bá ti gbàdúrà fún ọ tán, jẹ́ kó yé wọn pé lẹ́yìn àdúrà ìgbésẹ̀ ló kàn. Bó o ní ṣe wá ṣe ó sọ tó àwọn àgbààgbà ń lọ ni báwa ìṣe súnmọ́ wọn. A sọ̀rọ̀ sẹ́yìn sọ̀rọ̀ dànù. Wọ́n ní bàbá ibi ẹ sọ dé, ó ti yé mi, ó tún yé mi jù bẹ́ẹ̀ lọ. N tó gbé mi dọ́dọ̀.
A jẹ́ wípé tá a bá ní ká wò dáadáa, ọmọ ìlú wo lẹ́yìn?
Àgbé Jésù Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí, ṣùgbọ́n bàbá mi Ẹdẹ ni wọ́n ti wá.
Ẹdẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, tẹ bá wò dáadáa, ẹ gba ìpè lábẹ́ ìjọ CAC.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ni tó train yín, ẹ lọ́gàá, ṣọ́gà yín fi ọ̀nà ewé àtegbò mọ̀ yín.
Thank you, sir. Ìdí tí mo fi ní alárìnká nìyẹn. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà táwa ń rìn súnmọ́ wọn, wọ́n kọ́ wa ní ọ̀nà àdúrà. Nínú ọ̀nà àdúrà yẹn náà ti kọ́ wa ní bó ṣe lè máa ríran, bó ṣe lè gba àṣẹ. Wọ́n kọ́ wa ní gbogbo yẹn, ṣùgbọ́n à ń jàǹfààní àwọn nǹkan kan lára wọn náà gbà náà tí ò yé àwa táwa sọnù. Kí là ń jàǹfààní lára wọn sà? Tára èèyàn ọ̀bá yá, àwọn bàbá kọ̀ọ̀kan yẹn mọ ewé tí wọ́n lè lò tára ẹni yẹn ó fi yá.
Ṣùgbọ́n wọn ì sọ.
Ṣùgbọ́n àwa náà ò béèrè ńgbà yẹn, kò jẹ́ kán lè sọ. Ẹ mọ̀ pé gbogbo wa báyà bá ṣe túlẹ̀ túlẹ̀ túlẹ̀, tá a rí i pé bóyá àjàjà awo wèrè sàn àṣekínní báyìí, àmọ́ tí ń bẹ lẹ́yìn ẹ̀ ń tà ti ṣe recently yẹn, ó la máa gbé ká, la máa fi pariwo ká. Tó bá wá dàrin kan tá a dé gbangba wálíà, yóò wá sú wa, yóò wá rẹwà, á wà máa wọ́gbọ́n tá a lè dá táwọn èèyàn ò ní mọ̀. Báàrin yẹn ṣe jẹ́ nìyẹn.
Ó dà, tá a bá ní ká wò, ẹlẹ́fẹ́ lọ mẹ Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí ibo lẹ Bí ibo lẹ sì fẹ́ mi.
Gbogbo àgbáyé sà. Látara tó o bá gbé dání náà ló èmẹlẹ, látara tá gbé Jésù gá gbé dání ló fi ń melẹ̀. Bàbá ìsọ̀rọ̀ kan lánàá, ṣe fẹ́ gbọ́? Abúlé yìí ní ìsìn, gbogbo ibi tẹ́ rí ìsìn, ó ti wà ń lu òyìnbó. Táwọn aráàlú òyìnbó bá ń bọ̀, tá máa bọ̀ dàrẹ́ẹ̀tì tán ní ṣìnà.
Bẹ́ẹ̀ni.
Ó ti wà.
Wọ́n ti ya máàpù.
Wọ́n ti ya máàpù ẹ̀, wọ́n ti ṣe gbogbo nǹkan ẹ̀. Látara pọ́n bàbá yìí ò jókòó, ẹ wo ìrìn àjò tí bàbá yìí ti rìn, tó ń gbà káàkiri bá mi o, ètò yẹn ní mẹ̀yẹn o, ó yẹ fún mi, ó ń gbà mọ́ra wọn. Àwọn èèyàn dẹ̀ ń débí, wọ́n dẹ̀ ń kọ̀ǹfàmù ẹ̀. Ẹ́ wọ́n ń ṣe kí ni? Àní gbogbo ìgbà mo jókòó mẹ̀yẹn sà, mọ́ ń ráre ni.
Tẹjọ́ kù sábẹ́òkúta.
Bàbá, mọ̀ ń ráre ni.